Johnson, mo fẹ́ rí ẹnu ilé.
Ọ̀rẹ́ mi kì í.
Ẹ kí n wá ṣe kí n fò mọ́ wọn, àbí dandan ló fi ń dáyàn lóhùn? Kí n fò mọ́ wọn ni àbí kí n dì mọ́ wọn lọ́rùn? Jọ jẹ́ kí n rí ẹ̀jọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kí ló kàn mí, mo rí wọn rí i.
Dúró, kí ni gbogbo eléyìí náà? Tí ó bá ṣe àìfi ni pé ní àfinipọ̀, wọ́n bóyá bá wa sọ̀rọ̀. Àti respect àtúnkì torí pé ó jẹ́ girlfriend ọ̀rẹ́ wa. Wọ́n bóyá fi wá wọ. For what? Man, this thing is getting out of hand. Kò lè máa lọ báyìí o.
Jọládé, kí ló ṣe tó ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́? Wọ́n kí o lè scrub, kí ló fa ògùn yẹn náà?
Kí ló mean by that? Kí ló tí mo fẹ́ kí wọn? Ṣé mo ní business pẹ̀lú wọn ni?
Really?
But wait, Johnson, how many times mo ti sọ fún yín pé mi ò fẹ́ máa rí ẹ̀ pẹ̀lú àwọn boys yẹn mọ́? Ah ah, kí ló ń ṣe pẹ̀lú wọn? Àwọn Yorùbá máa sọ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀, ṣé wọ́n tí wọ́n wà ní category ni wọ́n bó ṣe rí wọn báwọn ṣe rí?
Really?
Ṣé wọn ló yẹ kí wọ́n máa bá ṣọ̀rẹ́? Ó dẹ̀ mọ́ orúkọ tó ń ṣe nínú school, mo dẹ̀ sọ fún ẹ, o kì í gbọ́ràn, kí ló ń ṣe pẹ̀lú àwọn boys yẹn?
Jọládé, just calm down. O lè understand. Àwọn ọ̀rẹ́ mi ni wọ́n àbí? Wọ́n ṣáàṣọ rẹ̀, èmi mo mọ reason fún fi bá wọn rìn náà.
No, wọ́n fi mí lẹ̀ o, wọ́n fi mí lẹ̀ o, mi tẹ̀ fẹ́ understand, mi ní interest, mi ní interest rárá. Wọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Tó bá dé ilẹ̀ yẹn àwọn boys yẹn, wọ́n ní kò sí wọn máa ṣe fún ẹ. Kí ló wá pẹ̀lú wọn? Ṣé kìí ṣe bọ̀bọ̀ tí wọ́n sọ wípé ó pààyàn táwọn ọ̀dà kan ti sọ̀rọ̀ pa? Wọ́n fi mí lẹ̀, fi mí lẹ̀ o, àwọn ọjọ́ sì máa bàyé mi jẹ́, kí ló tó ń ṣe báyìí? Má bàyé mi jẹ́, jẹ́ ń pariwo kọ́wọ́ èèyàn tètè gbọ́ nǹkan tí mò ń sọ o. Mo ní kó má bọ̀ ọmọ ìsìn yẹn rìn mọ́. Ọ̀gbọ́n sí wọ́n Johnson, mo ń sọ fún ẹṣọ́ rẹ̀. Tètè máa lọ ní kí mo kọ́ tí mo ṣe bí báyìí gan.
Ní sùúrù, ní sùúrù náà, kí ló máa ṣe náà?
Fi mí lẹ̀, mo tẹ̀lé lọ bá àwọn boys yẹn kọ́kọ́ mọ̀ kọ́kọ́. Wọ́n á kò máa kí ó dẹ̀ máa bí mi sọ̀rọ̀ máa tó níbi o.
Who is that? Kí ló fẹ́?
Tó ṣe máa sọ pé kí ni mo wá ṣe, ṣó gbádùn ṣá. Mo ẹni ìwọ kọ́ náà ìwé ìwé kan tí mo fẹ́ wá sọ fún ẹ, jẹ́ wọlé kí n sọ.
Má wọlé sọ, mò ń gbọ́.
Ṣé mo bọ̀bọ̀ kò báyìí tí mo rí wà tí àpapọ̀ yẹn? Bọ̀bọ̀ báyìí tẹ́jọ́ dúró ta tí mo sọ fún ẹ pé mi ò like wà àti bọ̀bọ̀ yẹn. Ẹ tí mo lọ ṣe final clearance yẹn, mo rí bọ̀bọ̀ yẹn, wọ́n ti pa bọ̀bọ̀ yẹn o. Wọ́n ti pa bọ̀bọ̀ yẹn sẹ́nu sínú school. Wọ́n ti pa bọ̀bọ̀ yẹn sínú school o. Wo, I saw him with my two eyes. Wo, mo ní kí n wá sọ fún ẹni tó jẹ́ kí.
Mo ti gbọ́, màá lọ, màá rí ẹ lọ.
Ara wá wá, òṣèlú ní kí n máa lọ, mo fẹ́ wọlé.
Just go! Just go now.
Mo ti dán náà. Àbúrò rẹ̀ Johnson. Wàá bá mi lé ṣùgbọ́n pàtẹ wàá má pè mí mọ́.
Bí bá kọyàn àná, àgbà fi tún bá ẹ̀ fún ni o. Wá kò sọ̀rọ̀ ọmọdé o.
Johnson.
Yeah, don't ask me any question. Just listen very carefully and do as I say. Má wà fún convocation party lálẹ́ yìí o.
Ah, what's going on?
Just listen. Má wà fún convocation party ní alẹ́ yìí. Tó bá ti di àárọ̀ la by 5:30, kó gbé ẹrẹ kó kúrò nínú ìlú yìí. Ètò bá fipò wo mbẹ, just leave it, I'll bring it for you, okay?
What's going on?
Shh. Just do as I say. Now leave. This moment, leave. O ti gbọ́, tó bá dẹ̀ lè kúrò lálẹ́, kó kúrò lálẹ́. Don't call me, I'll call you, okay? Just go, go!
Johnson, there's something I want to ask you and I want you to tell me the truth. Nothing but the truth.
All right, go ahead.
Are you a cultist?
Irú question wo ló béèrè lọ́wọ́ mi ẹ̀ náà? Jọládé, ó wo mi ṣíṣe pè mí ní cultist.
Ọ̀ọ̀, mi ò sọ pé cultist ni ẹ̀. Mo mọ kó tó ṣẹlẹ̀, kó tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀. Wọ́n náà wọ̀nyí ọ̀rẹ́ tó ń fa ẹ̀, ó bójú wọn ṣe máa ń rí. Ṣé o mọ̀ pé wọ́n máa pé gbogbo yín ní cultist náà ni?
Báwo lè ń ṣe báyìí? Ọ̀rẹ́ Sùnbọ̀ ni wọ́n náà. Ó dẹ̀ mọ̀ we are in the same department. Ṣé máa máa ṣe àwọn èèyàn tí máa bá ṣe àtàwọn tí mi ní bá ṣeré ni? So mi gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́. Ah, how can you look at me and call me a cultist? Torí mò ń bá àwọn kan tó ju wọn lè rìn. Does it make sense to you?
Ṣé cultist ni wọ́n ni?
Báwo mo fẹ́ mọ̀? Ṣé bí mi náà béèrè lọ́wọ́ ẹ̀ ẹ́, àti pé òrí bọ́ ṣe máa ń ṣe ojú bí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Ó jọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà.
Really?
Yes now.
Kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, èmi ò mọ̀ o.
You have to be very careful because people will be thinking you are cultist too.
Mi take note o, ó dẹ̀ mọ̀ pé mi kì í fi bẹ́ẹ̀ observe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣojú wọn máa ń le bẹ́ẹ̀ yẹn. I have to be very observant these days o. So what about the party you're going for?
See, let's forget about gba máa padà sí school wa.
Lóòótọ́, irú move yẹn ó wà suspicious. But sister mi, ẹ ní láti máa worry ara yín lórí àwọn nǹkan báyìí náà.
Èyí kí ni mo tún fẹ́ sọ tó fẹ́ understand mi báyìí? Torí mo mọ̀ pé ò ní understand mi. Mi understand the kind of transition tó máa ń ṣẹlẹ̀ sí tó bá ti wọnú bedroom. Sórí èmi àti Johnson lè wá sí nǹkan máa ṣe eré nǹkan máa ṣe gbogbo ẹ̀. Ṣé tó bá fi lè wọnú bedroom yẹn báyìí, tó bá máa fi jáde, ìjà ni. Ìgbà yẹn ló máa sọ fún ẹ. Ló máa wá ní, "Jọládé, you're this, oh, I'm tired, I'm this." Wá pé àjà kó tó wọnú bedroom now. Ṣé tó bá jẹ́ pé èmi àti ẹ̀ ń jà ní kó tó wọnú bedroom, tó bá fi jáde báyìí, ṣé ló máa bá mi rẹ́rìn? Àwa wà surprise pé kí ló ń ṣọmọkùnrin yìí, ó ti sọ mí dọ̀jẹ̀ nínú ilé. Wo ìwọ àmọ̀kọ́ tó wà nínú bedroom yẹn tó máa ń lọ mú.
Tó bá yọ my floor, my floor. A kì í ṣe eré ìfẹ́ károjú, a kì í díjú dayò. Àgbàdo jiná tán kò láyọ̀ lé o.
Bíbo rí pé movie wa interesting gan.
Ó kù sọ́wọ́, ó kù sẹ́nu, ó kù sọ́wọ́ wa o. Ọ̀rọ̀ yìí máa gba èrò dáadáa o.
Ibo ló tún lọ bá? Ibo ló tún lọ bá ìtorí ọ̀nà? Ibo ló tún lọ? Kí lè tó tẹ̀lé wọn? Kí lè tó tẹ̀lé wọn lọ́bẹ̀?
Sọ́dẹ̀ tó lè dandan lọ́rùn.
Kí ló tẹ̀sẹ̀ ń gbọ̀n? Kí ló ṣẹlẹ̀?
Ṣó ń gbọ̀n nínú mo wà okay, I'm fine.
Ẹsẹ̀ ẹ̀ mà tún ń gbọ̀n. Ẹsẹ̀ ẹ̀ mà tún ti ń gbọ̀n.
Eh, no, I'm very fine.
You look so cold. Are you sure you are okay?
Cold? I'm not cold, I'm fine.
Okay. Orí ni tí ó ṣe orí ni olùkọ́ tí mú bọ̀bọ̀ yẹn lọ. What's wrong with you? Why are you so cold? Ah, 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 Olúwa.
Really? This movie is so interesting. White man. Oh, damn it! Ah, he's even pounding. Oh, guys, he's in try go. Good acting, man. Ah, how can you be walking like that? 1:45 a.m. Man, this Yoruba producers are now trying. Oh, damn it! Somebody come back, come back, come back, come back now. Kí ló ṣẹlẹ̀ nínú movie rẹ̀? What was it? What was? What was? What was? What was? What? Joe! Fantastic actor, man! One thing! See, man! I've never seen a white man act like this before. Bó ṣe ń bá ọ ló bá mi sọ ọ́ ní oh my baby! Very interesting movie. Look at that! Oh, I love movie Andrew. Oh!
Ọlọ́run ti wá ṣe solution fún wa, sister mi. Ìgbà téyìn ti mọ̀ pé bathroom ni ìdùnnú àtayọ̀ wà. So kí ló tẹ̀yìn ò ṣe wọnú bathroom lọ? Kẹ́ ẹ lọ wádìí nǹkan tó ń fa ìbànújẹ́ àti ayọ̀ fún wọn.
Inú bedroom tí mo ti máa ń wẹ̀ lójoojúmọ́. Ẹ́ tí mo ti tú gbogbo bedroom yẹn tí mi ò rí anything bẹ́ẹ̀.
Oh, I give up. Ẹ wo, you know I am still single. Bóyá kẹ́ ẹ kún gbogbo ẹ sọ fún mi, kẹ́ ẹ lọ sọ fún mọ́mísí. Wọ́n á rí advice fún yín, àbí?
Mọ́mì, àní Johnson ní problem.
Kí ló tó fi sọ bẹ́ẹ̀? Kí ló rí?
Kò ń ṣe pé mo rí lè ká nǹkan kan mọ́ lọ́wọ́ náà.
But àwọn ìwà tó máa ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àti àwọn ọ̀rẹ́ tó ń kó ńgbà tá a wà ní school, tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ convocation wa, ah, ẹ máa understand nǹkan tí mò ń sọ. Mi trust Johnson, ó dàbí pé ó ti wà, ó ti join cultist.
Jọládé ọkọ mi. Ah, ọmọ tó jú ẹ kù tíwà ẹ̀ka mi ẹ̀ tó fi gbogbo nǹkan wùyàn yẹn, ó ní courtesy to the extreme. Ọmọ tèmi wò yẹn, èmi ò rí mi. Wọ́n ní nípa ìwà wọn àti nípa ìṣe wọn òun la fi máa mọ̀ wọ́n. Ọmọ tèmi wò yẹn, èmi ò rò pé lè nírúwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. Jọlá, ìwọ ni kò lọ ṣe sùúrù. Ìwà tó bá ń hù pẹ̀lú ẹ̀, ìwọ ni kò lọ ṣe sùúrù pẹ̀lú ẹ̀ o.
Èmi ni mo máa bá Johnson gbé.
My floor.
Mummy ẹ̀ máa bá Johnson gbé.
A kì í ṣeré ìfẹ́ károjú, a kì í díjú tayò. Àgbàdo jiná tán kò láyọ̀ lé o. Ó kù sọ́wọ́, ó kù sẹ́nu, ó kù sọ́wọ́ wa o. Ọ̀rọ̀ yìí máa gba èrò dáadáa o. Bí igbó bá ń rúgbó bọ̀, káyà farabalẹ̀ dáadáa ni. Àṣà ṣiṣẹ́ tó bá yọ, my floor, my floor. A kì í ṣeré ìfẹ́ károjú, a kì í díjú tayò. Àgbàdo jiná tán kò láyọ̀ lé o. Ó kù sọ́wọ́, ó kù sẹ́nu, ó kù sọ́wọ́ wa o. Ọ̀rọ̀ yìí máa gba èrò dáadáa o. Bí igbó bá ń rúgbó bọ̀, káyà farabalẹ̀ dáadáa ni. Sọ́dẹ̀ kò lè dandan lọ́rùn, tafàtafà ò lè tafa mọ́ṣúpá. Ènìyàn ní ṣòwò láláì wẹ̀yìn. Láláì wẹ̀yìn. So think twice if you love me. Kò yẹ ká ṣàṣìṣe tó bá yọ, my floor. Ìfẹ́ lọ ní ọ nísìmí, pààrọ̀ lé ní pààrọ̀ lọ́la láì ṣàfihàn. Gbàgbà ni lójoojúmọ́, gbàgbàgbàgbà tí kò yé ni, bẹ́ẹ̀ ni onídàá ò sinmi. Kò má dáwọ́ dúró. Òkú ṣúná rẹ̀ náà rẹ̀, ọ̀sá ṣúlẹ̀ gbẹ́lẹ́gbẹ́, ta ló mọ bí òkùnkùn gbẹ̀ǹkùn wá náà láì ṣàyèrè. Torí kò yé mi, kò yé mi. Ó ga kò yé mi, ṣé ìfẹ́ nìyó kò yé mi. Sọ́ndẹ̀ kò lè dandan lọ́rùn, tafàtafà ò lè tafa mọ́ṣúpá. Kò sí mi ọ̀. Ènìyàn ní ṣòwò láláì wẹ̀yìn. Láláì wẹ̀yìn. So think twice. Think twice. If you love me. Think twice. Kò yẹ ká ṣàṣìṣe tó bá yọ, my floor.
Tẹ́yìn tí mọ̀ pé bathroom ni Ìdùnnú àtayọ̀ wà. So kí ló tẹ̀yìn ò ṣe wọnú bathroom lọ? Kẹ́ lọ wádìí nǹkan tó ń fa ìbànújẹ́ àti ayọ̀ fún wọn.
Ó ṣe wọ gẹ́rẹ́ǹgbẹ́ kíkí oko fógún olóko lójú o. Ẹni tá a bá fẹ́ bá mi o, ká gbé wò dáadáa ní kẹ́dá má padà jẹ̀bi màá ní. Kò mọ́nú mi, kò mọ́nú rẹ̀, àjọ ń rìn láláì fura síra wa ní ọ̀. Mo gbà ó gbọ́ o, mo gbà ó gbọ́ o, oní tèmi o. Ìgbẹ̀yìn ni ọ́, àṣírí ìgbẹ̀yìn rẹ̀ ẹ̀ o. Sọ́dẹ̀ tó lè dandan lọ́rùn, Tafàtafà ò lè tafà mọ́ṣùpá. Ó ṣe wọ́n